A fẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá, a fẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá, bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti ké sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún ń bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 30 sọ́jà Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rú wá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Àtúnkì yín káàbọ̀ sórí ètò yín, ètò wa làdọ́tún yẹ sí ọmọ wa ní dínà, A Moment with Our Father. Kọ́lọ́ túbọ̀ mọ́ bá wa ṣàlékún dáadáa fáwọn àlejò tá à ń gbé wá àti gbogbo àwọn tá à ń wò ó, pàápàá jùlọ bàbá wa tọ́lọ̀ ń lò sábàbí tẹ́ sponsor ètò yìí àti gbogbo lájìnà lápapọ̀. Bàbá wa tá a tún gbé wá lónìí, ìyàwó náà là gbé wá ń jẹjọ bínílà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Lónìí a tún jàǹfààní wọn níjẹta níjẹjọ, àsìkò òtá sì sọ ọba tó kálá ló káṣọ jàre. Níjẹjọ mo fẹ́ wí, níjẹjọ wọ́n dá wa lẹ́kọ̀ọ́ kẹ́yìn wa la sì rí mélòó méjì kan mẹ́ta kan múnú ẹ̀. Kódà béèyàn bá dẹ̀ tí dáadáa tó farabalẹ̀, kò sásàdànù kankan nínú tí bàbá wa fi dá wa lẹ́kọ̀ọ́ níjẹjọ. Lónìí yìí a tún tẹ̀síwájú. Bàbá wa Fọ̀dílátù Dr. Asheikh Saheed Ahmed Alkatibi tẹ́ jẹ́ lecturer ní Kwara State College of Education lù Ìlọrin. Àwọn náà wọ́n wá tó jó lórí gbogbo alálìkùránì pátápátá ní Kwara State. Ẹ̀yin bálejò ńlá la gbé wá. Òní yìí lágbára náà Yorùbá mọ̀ ní aláyọ̀ jàgbá òkú gbè kan lọ á tún mú mi mọ̀ lákọ̀tún lónìí yìí ìdílà. Bàbá àwọn ẹ̀ bá ń sálámà sáwọn èèyàn kẹ́ ẹ̀ tó bá ń dákọ̀ yín fáwọn èèyàn fúnra yín.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín?
Èmi náà ni Sa'id Ahmed Katibi.
Ah, bàbá wa, ẹ fi dókítà sórúkọ yín jẹjọ. Òní náà mo tún ṣàkíyèsí. Ó bẹ́ẹ̀ jẹ́ pé púpọ̀ náà àwọn bàbá wa nílẹ̀ Ìlọrin yìí tí ó jẹ́ dókítà, tó jẹ́ pòfẹ́sọ̀, ó máa ń fẹ́ fi dókítà wọn sábẹ́ ewé tàbí pòfẹ́sọ̀ pé tó mọ́gẹ́ má bàa fẹ́ mara wọn wí, àbí wọn kì í fẹ́ káwọn èèyàn pè wọ́n bẹ́ẹ̀. Ìrẹ́rẹ́ nílẹ̀ ló tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ọkọ̀ tó bá ti tàn, kò sí nǹkan téèyàn lè dàbò. Ọlọ́run ti gbé yín sípò náà, Ọlọ́run sì ní yẹ̀yìn sáà, yóò tún jẹ́ ọmọ ẹ̀ pọ̀ sí ni. Bàbá wa, nínú tí mo sọ láìpẹ́ yìí tí mo fi àdírẹ́sì yín ni pé ọ̀kan gbòógì ní yín, ẹ̀yin sì tó lò lórí àwọn alálùkùránì ní Kwara State. Ṣé bẹ́ẹ̀ ni? Mo fẹ́ kẹ́ ẹ̀ confirm ẹ̀ lójú táyé.
Alhamdulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àìsàn tó àlékún ká àti gẹ̀ fún Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Kí ìkẹ́ náà kó kárí gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rí tí wọ́n ti lọ àtàwọn ẹni rí tí wọ́n ṣẹ́kù.
Àmín, àmín, àmín. Àmín.
Olúwa ọmọ sàkàwá náà mọ́ wọn.
Àmín.
Èmi gẹ́gẹ́ bí ọmọ kéwú, akọ́mọ kéwú Al-Qur'an, làwọn akẹgbẹ́ mi, àwọn náà wọ́n tì mí síwájú Pé kí a jọ máa ṣe khidma Al-Qur'anul Karim.
Allah akbar.
Pàápàá jùlọ nílùú tá a wà ń bẹ̀ kọ́ wa tàn káàkiri ayé.
Allah akbar.
Wọ́n ní kí wọ́n máa jẹ́ aṣíwájú àwọn láti ìgbà tá a ti pilẹ̀ títí di bí ọdún 2, 3 sẹ́yìn sísìn.
Allahu akbar.
Àtúnwárí inú àwọn tí wọ́n tún pọ̀wọ́ tẹ̀lé wa náà, tá a tún ní tọ̀ kóun náà tún máa tukọ̀ ìjásíwájú náà so.
Allahu akbar. Allah. Àwọn báyìí, ṣé ẹ̀yin lẹ́sìn ìwọ̀jọ́ lórí Alálùkùránì ńlẹ̀ lọ́rin báyìí?
Àáfàá wa àgbà tá a fi wọ́n ṣe aṣíwájú, àwọn jẹ́ Sheikh Abdullateef Suleiman Al-Ofawi.
Allahu akbar.
Àwọn lèmi gbé mo gba wọ́n gbà kú náà lọ́wọ́ mi.
Allah akbar.
Nígbà mi ṣe tán, èmi náà tún wá gbé kalẹ̀.
Gbé kalẹ̀ fún tó túmọ̀ sí pé kí ni ẹ̀yin bàbá wa lẹ kọ́kọ́ jẹ́ olórí àwọn Alálùkùránì Kwara State. Ìtí mo fẹ́ yẹn nàná náà nù. Ẹ ṣeun bàbá wa. Ẹ já wọnú ẹ̀kọ́ Àlùkùránì lọ. Yóò ṣe wá láǹfààní pọ̀ bàbá wa tá a bá lè mọ bí èèyàn ṣe lè há Kùránì sórí lọ́nà tí ó gbà rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì fẹ́ há sórí, fẹ́ mọ̀ nípa Kùránì, báwo èèyàn ṣe ń kà á, òun náà fẹ́ mọ̀ lórí, pàápàá jùlọ tánàbí sọ pa àwọn tí wọ́n bá há Kùránì sórí gbà ẹ tó bá há Kùránì sórí o, níjọ́ gbèdé àlìkíámọ́ o, ipò tí wọ́n á túbọ̀ ẹ̀ ga yàtọ̀. Ah, bá bàbá wa, bóòlù èèyàn ṣe lè há Kùránì sórí?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Òun sọ fún anágbà Muhammad pé inna sanulqi alayka qawlan thaqila.
sallallahu alaihi wasallam
Dájúdájú àwọn Ọlọ́run ọba á nà ọ́ ní gbólóhùn tó jẹ́ sí pé gbólóhùn náà wúwo púpọ̀. Òun náà ní Al-Qur'an.
Allah akbar.
Fún ara Ọlọ́run náà ló tún wá ní wa laqad yassarna al-Qur'ana lidhikr fahal min muddakir. Èèyàn máa ké ni o, yóò há ni o, yóò mọ ìfun àtẹ̀dọ́ rẹ̀ ni o, àfi k'Ọlọ́run rọ̀ fún yẹn.
Allah akbar. Tọ́lọ̀ bá rọ̀ fún èèyàn lè mọ́.
Èèyàn lè mọ̀ ó pé wàá fi kọ́ yẹn. So oríṣiríṣi ayat lọ́run fi sọ̀rọ̀ nípa bí Kùránì ti tóbi tó. Bẹ́ẹ̀ náà lànà Muhammad
sallallahu alaihi wasallam.
Wọn náà jẹ́ ká mọ̀ bí Kùránì ti tóbi tó lóríṣiríṣi ọ̀nà tí ò ní báyìí lọ́mọ. Àmọ́ ètò gbajúmọ̀ tí gbogbo wa náà mọ̀ ọ́, Ànábì ní almahiru bil Qur'an, ẹ̀rẹ́ ni tó dáńtọ́, tó wẹ̀, tó yẹn kankan nídìí al-Qur'an, báwọn sàhábà náà ṣe wẹ̀ yẹn kankan lọ́dọ̀ Ànábì Muhammad Ń túmọ̀ sí pé ìyẹn lè mọ Qur'an àfikọ́ láàfà.
sallallahu alaihi wasallam.
Màláíkà Jibril, ẹ̀rí Jibril Amin, òun làáfà àgbà tó fi Qur'an lé Ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Ànábì náà wọ́n jẹ́ àfà àgbà fún àwọn sàhábà, àwọn sàhábà náà wọ́n jẹ́ àfà àgbà fún gbogbo àwọn tọkọ tẹ̀lé wọn, ìdílé àwọn àfà tó fi Qur'an lé àwọn náà lé.
Allah
Ní túmọ̀ sí pé bí a bá fẹ́ ha Qur'an àbọ̀ fẹ́ mọ̀ ọ́, ó gbọ́dọ̀ láàfà.
Yóò kọ́kọ́ láàfà yìí tó ṣe kókó àkọ́kọ́ nù.
Àfà tó yanjú. Àfà tó yanjú.
Yóò láàfà, kò wá níjà àfà lásán, àfà tó yanjú.
Tí Qur'an tẹ̀ náà yanjú.
Allah akbar.
Ànábì ní almahiru bil Qur'an, ẹ̀rẹ́ ni tọ́wẹ̀ tó yẹ kankan, tó dáńtọ́, tá a lè pè ní professional, ẹ̀rí tó ní máa Qur'an. Ànábì ní òun bọ́lá ti rọ Qur'an fún ma'a safaratil kiramil barara, kàtígórì àwọn màláíkà, ránkì táwọn màláíkà wà lòun lọ́lọ́run tó sí.
Allah akbar.
Ànábì fi gbọ́lá fún gbogbo àwọn tán bá ní gbìyànjú nídàá Qur'an tí wọ́n wá máa rẹ̀.
Pé ẹni tó bá nímọ̀ Kùránì bí àwọn
màláíkà bí a ṣe súnmọ́ náà bá pẹ́kípẹ́kí.
Allah akbar, bẹ́ẹ̀ lòun náà ó tún ṣe tó.
Òun náà ṣe dédé wọn.
Àpò láṣẹ wá ha sórí ńgbà náà.
Ànábì wa dúró, ó ní walladhi yaqra'u al-Qur'an wa yatata'ta'u fihi wa huwa alayhi shaqqun fa alayhi ajran. Ẹ̀rẹ́ tó náà ẹsẹ̀ bẹ̀rẹ̀ wà á ta jọmọ kéwú, wà á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àbá fẹ́ bẹ̀rẹ̀ tá a fi ní káàárẹ̀. Àwọn obìnrin gbogbo tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n ṣe wàmọ́ wàmọ́ tó lọ lẹ́nu rẹ̀.
Tó bá pe wà mọ́, tó pe wà mọ́ àmọ́
Ànábì ní ẹ̀ ládàá oríṣi méjì ni ọmọ àgbà. Ládàá oríṣi méjì làwọn láìka máa kọ̀ kalẹ̀ fún. Tí fi ń ṣe wá lójú kòkòrò pé ká má rọra pé ah, age is not a barrier.
Àwọn sàhábà bẹ́ẹ̀ pé ẹlòmíì lé lógójì ọdún, 60 ọdún, 60 years, wọ́n sì rí Kùránì há.
Allahu Akbar.
Ẹ̀rí kọ́dà lágbègbè nínú contemporary life wa tá a wà yìí náà, bá a sì ráwọn ọmọ ọdún 3, ọmọ ọdún 7, ọmọ ọdún 10, 40 ọdún, 60 tí Kùránì sì dúró lọ́pọlọ wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Látara pé wọ́n ní strong determination. Ẹni tí ó bá há Kùránì, ó gbọ́dọ̀ ní al-azmul qawi.
Kó láyè ọkàn pé mo fẹ́ ha.
Bẹ́ẹ̀ ni.
Hey.
Gbogbo ohun tí máa ń jẹ́ ìdíwọ́ tó bá come on his way, yóò rí pé òun ṣe sùúrù, òun ṣe faradà lérí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kó wá láníyàn tó dáa.
Ó di mẹ́ta.
Torí pé Al-Qur'anu kíké, ìhà ìbáàdà ni. Àáfin jọ́sìn fọlọ́run bá ní, kì í ṣe tí a fi wá ayé. Bọ́lọ́run bá wá rí pé ó dúró ti ọ̀rọ̀ èmi Ọlọ́run tó tọ́, ẹ̀rí Ọlọ́run náà wà ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ ní tí a máa fi gbáyé nírọ̀rùn nírọ̀rùn náà ni wà báyìí.
Allahu Akbar.
Torí pé ẹni wọn náà ti make sacrifice, kò há, kò mọ́, nítorí pé wọ́n fẹ́ fi ṣe kárí mi pé àwọn fẹ́ gain popularity.
Mo fẹ́ kí wọ́n mọ̀ pé mo mọ nǹkan.
Wọ́n fẹ́ gba ipò ńláńlá kan. Àníyàn gbọ́dọ̀ dúkú dáadáa. Bí àníyàn bá ti mẹ́hẹ̀, gbogbo ohun tí èèyàn bá ń ṣe ń bẹ̀ yóò ṣàkóbá fún un. Òun náà mẹ́hẹ̀.
Allahu Akbar.
Gbogbo àwọn ìbádà tí tó kúnná, ìrun kíkí ni, ààwẹ̀ ni, àfi kéèyàn ṣọ́ra kó rí pé Ọlọ́run nìkan lòun torí ẹ̀ ṣe é. Tó bá ti di kọ́ bá ti ní kínkín nínú nítorí táyé, ó lè bá sẹ́wọ̀n jẹ́, kọ́ má jẹ́ kí sẹ́wọ̀n bàjẹ́.
Allahu Akbar. Àmín.
Àníyàn gbọ́dọ̀ dáa. Lẹ́yìn náà, gbogbo àwọn ọmọ kí ó tàbẹ́ gbìyànjú àbá àtàwọn lójú ọ̀nà tá a fi ní lójú ọ̀nà takú sí. Àwọn afáà fi yé wa pé gbogbo ẹni tí ó bá há Kùránì, ọkàn rẹ̀ gbọ́dọ̀ mọ́.
Lọ́nà wo?
Ibi tí èèyàn bá fẹ́ gbin nǹkan sí nísìn, a gbọ́dọ̀ rí pé ilẹ̀ ń lọ́ràá. Níta bá gbìn síbẹ̀, yóò tètè hù. Kódà bó bá hù, èso tó bá so yóò tún dùn dáadáa. Àmọ́ ọkàn tí ó fẹ́ gba Kùránì náà lálejò, òun náà gbọ́dọ̀ wà purified. Ọkàn gbọ́dọ̀ mọ́ kúrò níbi irọ́.
Tí wọ́n àkókò ọ̀gbọ́n ẹ̀rọ parọ́.
Ṣírkù, irọ́.
Gbọ́dọ̀ ṣẹbọ.
Gbogbo tí ń jẹ́ oníranran ẹ̀ṣẹ̀ tí gbogbo wa náà mọ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ni, ká mutí, ká jẹjẹkújẹ, ká jalè, gbogbo tí ń jẹ́ àrùn tí máa ń sí ọkàn, ìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ gbé kúrò náà.
Allahu Akbar.
Tí Kùránì bá wá débẹ̀, ibi tó bá mọ́ ni Kùránì máa fẹ́ dúró sí. Kùránì wà lè sọ̀kalẹ̀ síbẹ̀, yóò wá dúró. Àmọ́ tọ́kàn bá ti dọ̀tí, tí èèyàn ò sì purify ẹ̀, bí wọ́n bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ ni Kùránì wọn máa jáde.
Allahu Akbar.
Ọlọ́mọ sá sọ wá mẹ́rin.
Àmín, àmín, àmín.
Nínú tí ó tún jẹ́ kí Kùránì rọrùn fún èèyàn ní há, wọ́n rẹ̀ pé gbogbo ata jẹ́ ọmọ kéwú, ẹni tó wáyé pé ìmọ̀ ń sùn púpọ̀ tẹ́lẹ̀, kó límìtì oorun rẹ̀.
Kádẹ́kù.
Oorun máa pa ọpọlọ. Oúnjẹ tá à ń jẹ yìí gan, bó bá ti pọ̀ jù, yóò ṣàkóbá fọ́pọlọ.
Allahu Akbar.
Ẹ̀rí bí ẹ bá tún á nífẹ̀ẹ́ ayé púpọ̀, yóò ṣàkóbá fún ọpọlọ.
Tí èèyàn bá ti nífẹ̀ẹ́ ayé jù, tó jẹ́ ilé ayé ní ìròyìn gbogbo ìgbà.
Bẹ́ẹ̀.
Hey.
Torí pé Al-Qur'anul Karim, nǹkan kan ni tó já sí pé nǹkan ọ̀wọ̀ ni. Gbogbo ohun tí ó bá sì máa ní ìbátan pọ̀ mọ́ Al-Qur'an, ọ̀wọ̀ Qur'an náà ràn. Gbogbo ní wàá jẹ́ ìdọ̀tí, kò gbọdọ̀ díje Qur'an. Òun ní yà dọ̀tí.
Allahu Akbar.
Gbogbo ẹni tí máa fẹ́ kó òun rí Qur'an hà, yóò di oorun kù. Kì í ṣe pé kò ní sùn rárá o.
Kò ní pọ̀ ní.
Ó gbọ́dọ̀ máa jí lóru tí ó máa ṣe tahajjud pẹ̀lú Qur'an tó há. Torí Qur'an náà ju rẹ̀ pé wa mina al-layli fatahajjad bihi nafilatan lak asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Bánàbí náà ti ṣe é nù, báwọn sàhábà náà ti ṣe é nù, wọ́n fi gbogbo òru sùn. Wọ́n máa yan náfìlà, wọ́n sì máa ké Qur'an gbogbo ìgbà. Gbogbo ẹni tí ó bá há Qur'an yóò di oorun kù. Oúnjẹ jíjẹ yóò ṣọ́ra, yóò dínkù.
Kò ní sàjẹ́ yóò báàkì.
Yóò sì máa sọ tí ó bá jẹ. Kò gbọ́dọ̀ jẹ nǹkan haram, ohun tá a mọ̀ ní nǹkan ìwọ̀.
Ọtí, sìgá, igbó, gbogbo ẹ̀rù jákujàku báwò.
Tọ́lọ̀ ń sílé wọ̀, kò gbọ́dọ̀ jìnnà sí i. Ẹnu téèyàn fi ń ké Qur'an, kò tún gbọ́dọ̀ fi parọ́, kò gbọ́dọ̀ fi sọ̀fófó, kò gbọ́dọ̀ fi sọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo nǹkan báyìí ní alá Qur'an gbọ́dọ̀ ṣọ́ra fún.
Allah akbar.
Gbogbo ẹni tó bá fẹ́ há Qur'an yóò jẹ́ ẹni tí ó ti máa jí, tó lè ti jí láti bí aago 4, yóò máa ṣe tìláwà títí tásùbọ̀ fi bá ń bẹ̀. Ẹ̀rí. Torí pé Ọlọ́run náà sọ pé inna Qur'ana al-fajri kana mashhuda, yani tashhaduha al-malaika. Gbogbo àwọn màláíkà ní wọ́n máa present lásìkò ìgbà tí máa ń kí àsìkò Qur'an lásìkò al-fajri lásùbà. Bí Qur'an bá tẹ̀ tí wá kọ́kọ́ ṣáájú, èèyàn lọ léèwé ni wọ́n kọ́kọ́ sí ọwọ́ ni àbí ó ṣe nǹkan míì ni, ó ti kọ́kọ́ fọlọ́run síwájú, gbogbo ohun tí wọ́n á ń tẹ̀lé yóò máa rọrùn.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrèwọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípílọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípílọ́mà, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Nínú tí tó máa jẹ́ kí Kùránù téèyàn há kó jòkó, òun náà ni pé yóò máa tọ́ ọ́ ní gbogbo ìgbà.
Èyí ó tún máa tọ́, èyí ó máa ṣe mọ̀wájà.
Yóò máa tọ́ ọ́ ní gbogbo ìgbà, laylan wa nahara. Níbi títọ̀ náà ni yóò ti jòkó sí lọ́pọlọ. Tọ́wọ́ ànábì Muhammad Ó fi Kùránù yìí há, ó fi wé bí ràkúnmí tó jáde pé téèyàn bá so mọ́lẹ̀, kò ní lọ bí kankan.
sallallahu alaihi wasallam.
Ní fún olóúnjẹ ńbẹ, ń wẹ̀, ń tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ náà Kùránù tó bá ti wà lọ́dọ̀ yẹn, èèyàn máa tọ́jú ẹ̀ bí onílé, òun náà wà dónílé, kò ní lọ mọ́.
Allah.
Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá lọ mú ràkúnmí wá àbí ẹran ewúrẹ́ àbẹ́ran àgùntàn, ó wá so mọ́lẹ̀, kò sì tọ́jú ẹ̀ bó ti yẹ kó tọ́jú ẹ̀, yóò rìn lọ.
Allah.
Kódò lè má rí mọ́ àbí kó ṣe wàhálà tààrà.
Kò tó tó rí bá.
Nínú títún máa jẹ́ kí Kùránù jókòó lọ́pọlọ tí yóò fi rí Kùránù hà, kó máa fi ṣe ìdíje Kùránù.
Kí wọ́n fi ṣe competition.
Èèyàn wọ́n bá dá wọ́n fẹ́ ṣe musabaqatu Kùránù, yóò sá pèpè àfúnkó tó lọ.
Bẹ́ẹ̀ ni, yóò tún máa ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ yóò pàdé àwọn tí wọn ò tó, yóò pàdé àwọn tán tó jẹ́gbẹ́, yóò tún ara àwọn tán tó jù lọ, tán tó advance jù lọ bí Quran, yóò wá jẹ́ kó múra. Ẹ̀rí ìmọ̀ jẹ́ kí Quran tí yẹn há yóò jẹ́ kó jókòó sọpọlọ bí yẹn bá lọ ìdíje Quran. Nínú tí tó máa jẹ́ kí Quran tí yẹn há ó jókòó, òun náà ni kó máa fi kọ́ yẹn. Torí pé gáyà Quran gangan, òun náà ni ta'limuhu linnas, kí ẹ máa fi kọ́ yẹn.
Àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Ẹ̀rí Ànábì ní khayrukum man ta'allama al-Qur'ana wa 'allama. Tó bá ní khayrukum man ta'allama al-Qur'an tó sì dá dúró mẹ́, èyí ó kọ, yóò mọ̀, yóò gba aládá tó Àmọ́ Kò sí àǹfààní bí ìmọ̀ téèyàn mọ̀ tí àwọn èèyàn tara yàn káwọn náà tún soríire kán ṣàǹfààní mẹ́.
yóò sì mọ̀ pé òun ti wà ní orí ìdáná yìí sọ.
Mélòó mélòó ọ̀dọ́ lónìí tó dájú pé wọ́n há Quran, wọ́n ti pọ̀ káàkiri àgbáńlá ayé, àmọ́ mélòó ní ń jòkó tóun náà fi ń kọ́ yàn?
Allah akbar.
Tó ń sojú kòkòrò pé àwọn.